Tèmi ni Alhaji Alhassan Babatunde Taiwo tí gbogbo ayé mọ̀ sí Ògògó.
Ìwọ̀n tó mo fi ń pè lọ́rẹ̀ẹ́ mọ̀lẹ́ kékeré mi rẹ̀ ti wà tá àti mò ń tàjẹ́ láyé títí tá a fi dàgbà kó tó di pé ọba kọ̀ mí nílé bàbá mi. Ó sì dúró tì mí bí ìgbà tí kí ń bẹ lẹ́yìn ọgbà ni.
Roll. Quiet. Oya, roll. Action. Orí kábíyèsí. Action.
Kábíyèsí o.
Ó dúró tì mí bí ìgbà tí kí ń bẹ lẹ́yìn ọgbà ni. Ó ń gbalẹ̀ onílẹ̀ káàkiri. Wọ́n ní wọ́n ti ẹ̀jẹ̀ ní ó gbà wọ́n láyè àbí.
Ṣé mọ̀ pé àwọn olóyìnbó máa ń sọ àwọn náà ṣe beauty contest, àbí? Lédè Yorùbá, à á pè ní ìsídà, ká pè ní àjọ̀dún, ọ̀ ká sọ pé ìjíde. Bọ̀tá bá ti pè ní ìjíde, a ti fi ibi tá à ń lọ han àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n ti sọ lẹ́nu. Yorùbá dẹ̀ sọ pé èèyàn tó sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́. Èdè wọn lọ́lọ́run máa kọ́ gbà kó lọ wọn. Mo wá rí rí pé ibi tá à ń bálẹ̀ ayé lọ yìí, wọ́n ti fẹ́ pa èdè Yorùbá, wọ́n fẹ́ pa àrùn. Tẹ́ ẹ bá lọ sí ilé ẹlòmíì, tẹ́ ẹ kàn lọ kí wọn lásán, tẹ́ ẹ bá bá àwọn ọmọ wọn sọ Yorùbá, ẹ máa rí ojú tẹ́lòmíì máa fi wò yín bí ìgbà tẹ́ pé bá Ọlọ́run bá ọ̀ṣẹ̀dá yín. Mother tongue tẹ́ ń wò yìí, ní tèmi, ó important ju nǹkan mi lọ. Èdè mi ni, ìṣe mi, àṣà mi. Aṣọ tí mo wọ̀ yìí, tí n bá wọ̀ lọ sí mọ́ṣáláṣí láti fi kírun, ṣé mọ̀ pé kò ní kọ́lọ́ má gbàdúrà mi? Àbẹ́mọ̀ tí n bá kó sí sapara àbí mo wọ agbádá tó jáṣọ òkè àbí gbáríyẹ̀, tí n bá wọ̀ tí mo lọ fi kírun àbí tí mo wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì, kò ní kọ́lọ́ má gbàdúrà mi. Kì í ṣe dandan dandan ni kí n wọ aṣọ tí Lárúbáwá ń wọ̀. Wọ́n ń ṣèràn mi, wọ́n mẹ́sìn wá, àtẹ́wọ́gbà. Inú mi dùn pé mo wà lára àwọn tí wọ́n tẹ́wọ́gbà, tí mo dẹ̀ ní ìgbàgbọ́ pé Ọlọ́run ọba ẹ̀kan ni. The same thing to Christian people. Àjọ̀dún Omidan, tí ẹ bá wọ̀ ẹ́ rí pé ní èdè Yorùbá tiwa làwa ń sọ ń bẹ̀. Àwa ń ṣe àjọ̀dún yìí, ìlú kọ̀ọ̀kan ló ní àṣà àti ìṣe tiẹ̀. Wọ́n á ní wọ́n ń ṣe kinní kan, ojúde ọba, gbàgede ọba, ẹ̀hẹ́n, ó ti yé yín sìn. So nílùú míì náà, àwọn náà tún wò kódà kò burú, kí ni káwọn náà ṣe torúkọ yóò tó fi ní jọra wọn, ṣùgbọ́n nǹkan kan náà ni gbogbo wọn yìí jọ ń ṣe pọ̀. Tá a bá sọ pé à ń ṣe day nínú ìlú, pé à kinní kan day, I mean, we are trying to showcase what we have as a Yoruba man. Ẹ lọ sílé àwọn Igbo, you can never see any of them kí wọ́n máa bá àwọn ọmọ sọ pẹ́pẹ́ sí òyìnbó kan lọ́rọ̀ rẹ̀. They speak their language with their children. Òṣìṣẹ́ gbogbo àwọn kì í bá wọn sọ òyìnbó, ṣùgbọ́n wọ́n ní ìgbàgbọ́ pé gbogbo ìwé tọ́mọ bá ti kà nílé ìwé, ó ti kà. Àwọn aṣá ìkẹwò lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé assignment fún school dà, tọ́mọ bá ti make ẹ̀, wọn ò jẹ́ kí language wọn, wọn ò jẹ́ kó sọnù, wọn ò jẹ́ kó mígí. Likewise Hausa people. Àwa Yorùbá yìí nìkan náà la fẹ́ show off. Àwa la fẹ́ show off, kò yẹ yín sìn. So Ọlọ́run bá láǹjì lọ kó jọ kó ṣàánú wa. Iṣẹ́ yìí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo ti ṣe traditional play last, ó ti pẹ́ ọdún gbà tí mo fẹ́ ṣe dé, mo kàn wó pé in another dimension, this is what I want, and the title should be Àjọ̀dún Omidan.
Ẹ máa rí àjọ̀dún omidan yẹn because a pè é ní àjọ̀dún àwọn ọ̀dọ́. Ó dẹ̀ tún ní àwọn ọ̀tọ̀ kéékèèké tó tún so mọ́. Kò mí pé bóyá bí àwọn tán ti tó lé ọkọ lọ, àwọn nìkan kọ́, even àwọn ọmọ ògo wẹ́rẹ́wẹ́, àwọn náà máa pẹ̀lú gbogbo nǹkan tá a fẹ́ yé, nítorí pé kí ni nǹkan tẹ́ bá ń ṣe tí ẹ̀ ń lé ọmọdé sẹ́yìn, orò yẹn máa parun ni o. Mo dúpẹ́ lọ́lọ́run pé ọmọ Yorùbá ni mí. Mo dúpẹ́ gidi gan, Ọlọ́run dá mi sí àárín Yorùbá, mo gbọ́ Yorùbá, mo gbọ́ tòwe-tòwe.